Ẹ káàbọ̀ sí ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ mi ni Gabriel Ọpẹ́ifá. Ní òní, a ó ṣe àgbéyẹ̀wò àkórí tí ó sọ pé àwọn ìpele ìṣọ̀kan nínú àwọn ẹ̀dá alààyè tí a pè ní levels of organization in living things. Gbogbo àwọn ẹ̀dá alààyè ní ìṣọ̀kan tó tẹ̀lé ìpele láti ẹyọ ara títí dé orí àwọn ẹ̀dá alààyè tí ó tóbi jùlọ. Èyí ló fún wọn ní àǹfààní láti lè máa ṣe gbogbo iṣẹ́ ayé wọn dáradára. Ìpele àkọ́kọ́ ní inú bí àwọn ẹ̀dá alààyè ṣe ti wà ní ṣísẹ̀ntẹ̀lé yìí, òun ni a pè ní ìpele sẹ́ẹ̀lì. Kí ni ìtumọ̀ sẹ́ẹ̀lì? Sẹ́ẹ̀lì ní ìpele ìpìlẹ̀ gbogbo àwọn ẹ̀dá alààyè kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀dá alààyè ni wọ́n ní sẹ́ẹ̀lì nínú. Gbogbo ẹ̀dá alààyè pátápátá, kò sí èyí tí ò ní sẹ́ẹ̀lì nínú ní gbogbo wọn. Sẹ́ẹ̀lì ló ń ṣe gbogbo iṣẹ́ pàtàkì bíi mímí àti oríṣiríṣi iṣẹ́ tí ó wà ní ara ẹnì kọ̀ọ̀kan. Àpẹẹrẹ àwọn ẹ̀dá alààyè tó ní sẹ́ẹ̀lì kan ṣoṣo, tó jẹ́ pé sẹ́ẹ̀lì kan ṣoṣo ni wọ́n, lápẹẹrẹ wọn ni àmúẹ̀bà wà, lára wọn ni paramíṣíọ̀mù wà. Àwọn ẹ̀dá alààyè tí ó sì ní sẹ́ẹ̀lì púpọ̀, àpẹẹrẹ wọn ni ènìyàn wà, àpẹẹrẹ wọn ni ẹranko wà, àpẹẹrẹ ni àwọn ewé náà wà.